Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ ti dójú ẹ̀ o, ó ti dójú ẹ̀ o. Ẹ wá wo intelligence ńlá kan, intelligence tó lágbára táwọn ẹgbẹ́ ọmọ Yorùbá kan tí wọ́n fi léde nílùú Ìbàdàn. Wọ́n ní kò sí sísùn mọ́, kò sí wíwo mọ́ fún gbogbo ọmọ Yorùbá, pé àwọn hardened terrorists, hardened bandits, pé wọ́n ti ya wọlé Yorùbá tí ì ṣe díẹ̀, wípé ẹ mọ̀ bẹ́ẹ̀ bá ń tú epo nù gálọ̀nù tí ń ṣe kọ̀múkọ̀mú, pé bẹ́ẹ̀ náà ṣe ń ya wọlé. Kò wá sí ìpínlẹ̀ kan tó yọ ọ́ lẹ̀, kò sí ìpínlẹ̀ kan tó yọ ọ́ lẹ̀. Àwọn ẹgbẹ́ wo ni wọ́n sọ? Wọ́n pera wọn ní ẹgbẹ́ mọ́jì ó bàjẹ́. Wọ́n ní intelligence tó ka àwọn lọ́wọ́ yìí pé kò ṣe mọ́ sí ẹ̀ fún gbogbo èèyàn, pé kò sóorun mọ́. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ti dójú ẹ̀. Ṣé ẹ tún ti gbọ́ àbẹ́ ti gbọ́? Wọ́n pa àgbà olóṣèlú kan o, àgbà olóṣèlú ọmọ ẹgbẹ́ APC, lẹ́yìn ìgbà tí wọ́n gba 50 million, wọ́n dẹ̀ tún pa á. Bó o ní gbogbo ẹ̀ ṣe jẹ́? Kí ló ṣẹlẹ̀? Sẹ́yìn tún ti gbọ́ olórí àwọn wùlàmáàsì tó náà sọ pé àdìtì ó sàdìtì, gbogbo yẹn ọkàn tí ẹ̀ yé mi, ṣùgbọ́n tí sà ń sọ ni pé ẹ̀ ń bá ti kú ònú ẹ̀sìn kan sẹ́sìn míì, kí wọ́n pa á. Ó ní pípa ni kí wọ́n pa á. Ẹ̀ ń bá bó bá ń ṣẹ̀sìn ìsìláàmù tó lóò ṣẹ̀sìn ìsìláàmù tó kú mẹ́, wọ́n ní pípa náà ó pa ó, wọn ní pa ó. Iye DSS, ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò, ṣé bẹ́ẹ̀ sì wá ń lu àbẹ́ẹ̀ sí ìlú? Kí ni máa yìí sì ń ṣe láàrin ìlú? Kí ló sì ń ṣe? Ó tún jáde lé ní Friday, ó tún defend ọ̀rọ̀ pé kí wọ́n pa ẹni tó bá lóun ṣẹ̀sìn kan mọ́. Sófin Nàìjíríà ló fọwọ́ sí wípé tó bá lóun ṣẹ̀sìn kan mọ́ kí wọ́n pa? Ẹ̀yin èèyàn, gbogbo ọmọ Yorùbá, ẹ mọ̀ lájú ọ̀rọ̀ nǹkan mọ̀ ti wọlé Yorùbá, kọ́lọ́ mọ̀ kó wa yọ. Bó ló ṣe jẹ́ gangan? Ẹ̀yin èèyàn, ká lọ wọ́n yànnà náà. Ẹ̀yin èèyàn, ẹ máa share fídíò yìí, ẹ jẹ́ ó kan gbogbo àwọn ọmọ Yorùbá là, gbogbo group ọmọ Yorùbá tẹ́ bá mọ̀, ẹ jẹ́ ó kàn wọ́n là. Intelligence táwọn ẹgbẹ́ ọmọ Yorùbá tí wọ́n ló kà wọ́n lọ́wọ́ tí wọ́n share èmi gangan ni wọ́n náà fi intelligence yẹn síta. Ó rí ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ìyànnà náà ẹ̀fẹ́ yẹn èèyàn kẹ́ ẹ mọ bọ́rọ̀ ṣe ń lọ. Ẹ máa pín, ẹ máa share ẹ̀ kó kan gbogbo àwọn ọmọ Yorùbá, kó kàn wọ́n lára. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ mọ̀ tí wá dójú ẹ̀ báyìí. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ìpínlẹ̀ nílẹ̀ Yorùbá, ìpínlẹ̀ Èkó ni, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni, Ògùn ni, Èkìtì, Ọ̀ṣun, Oǹdó, nǹkan ti wọlé o. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ti dójú ẹ̀, ó ti kọjá rádaràda. Kí everybody ká lọ gbáradì ní báyìí. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá tẹ́ ẹ jẹ́ ọmọ ọkọ Yorùbá, gbogbo pátẹ́ ẹ bá máa sà báyìí, ẹ jẹ́ á lo ipá yẹn kí Ìgbòho padà sílé, torọ́rọ̀ ti dójú ẹ̀ báyìí. Bandit ti ya wọlé pátápátá. I'm telling you the fact. Bandit ti ya bolẹ̀ Yorùbá. Ẹ rí i pé a ti ń sọ tẹ́lẹ̀ pé àwọn kìíní mọ̀ tí ń wọlé, wọ́n mọ̀ tí ń wọlé. Eléyìí ti wá kọjá rẹ́dẹ̀rẹ́dẹ́, wọ́n ti wọ everywhere nílẹ̀ Yorùbá. Ṣé ẹ tún ti gbọ́ àbẹ́ẹ̀ tí gbọ́? Àgbà olóṣèlú kan táwọn kìíní yìí jí gbé, àgbà olóṣèlú ẹni tó lẹ́nu l'APC ni, wọ́n tún pa á. Kì wá ṣe pé wọ́n pa á nìkan, lẹ́yìn ìgbà tí wọ́n gba ₦50 million tán, wọ́n pa á. Ẹ̀yin èèyàn, ṣẹ́rí pọ́rọ̀ ti dójú ẹ̀ báyìí? Ẹ máa rí pé à ń pariwo tẹ́lẹ̀ pé ẹ̀yin olóṣèlú ọmọ Yorùbá, ẹ dìde, ẹ dìde. Sọ̀rọ̀ ò tí mọ̀ kàn wọ́n náà báyìí. Ọ̀rọ̀ tí ń kan olóṣèlú, kò sí anybody tó safe. Ẹ má dẹ̀ gbàgbé, níjọ́ òní lẹ́ni tó jẹ́ olórí àwọn DSS ní Nàìjíríà ló pariwo wípé ibi tọ́rọ̀ dé dúró, máa yẹn náà confirm ẹ̀ wípé everybody gbọ́dọ̀ defend ara wọn níbi tọ́rọ̀ dé dúró ni. Now, ìgbà táwọn aráabí ti wá wọlé tán, ẹ máa rí pé killings, ẹ máa rí pé tension in every part of Yorùbá ó ti high báyìí. Ẹ wo àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní Benue lẹ́nujọ́ mẹ́ta yìí, ṣe rí pé wà barbaric? Irú yẹn ò wá gbọ́dọ̀ ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, ṣùgbọ́n bò ní ò ṣe ní ṣẹlẹ̀ báyìí? Ẹ̀yin èèyàn, àwọn ẹgbẹ́ kan tó jẹ́ ẹgbẹ́ ọmọ Yorùbá, wọ́n ti fariwo ta nílùú Ìbàdàn. Àwọn gangan ni wọ́n ké gbàjarè wípé gbogbo ọmọ Yorùbá kò ṣeé dúró wò mọ́, àwọn aráabí ti ya wọlé.
Bí ìgbà tí wọ́n ti sọ̀rọ̀ àǹdí wa, bẹ́ẹ̀ ló ṣe jẹ́. Màá mú àwọn nǹkan kan wá fẹ́yìn èèyàn lénìí tẹ́ máa wò fúnra yín, tẹ́ máa gbọ́rọ̀ táwọn èèyàn ń sọ. If you look at what is going on in every part of the country, ẹ máa rí i pé problem ti dé. Now, ṣé ẹ tún gbọ́ ti àfáà kan, olórí àwọn ulamas, àbí kí ni wọ́n pè é? Ọ̀pọ̀ gbogbo tá à ń sọ yìí, ẹ má gbàgbé, ṣáà gbogbo kinní náà ó relate mọ́ra wọn ni. Ọ̀nà wo ló gbà relate mọ́ra wọn? Ẹ má worry, gbogbo ẹ̀ ni wọ́n ṣàlàyé. Ìyẹn tó ń pariwo pé ẹni tó bá ti lóun ò ṣẹ̀sìn kan mọ́, mainly ẹ̀ ń bá ti kú ònú ẹ̀sìn, ó ní kí wọ́n máa ṣe kí ni, kí wọ́n máa parú èèyàn bẹ́ẹ̀. Ọlọ́mọ mọ̀ jẹ́ àwọ̀ gàù pẹ̀lú ibi tí ọ̀rọ̀ dé dúró yìí. Now, ẹ jẹ́ àkọ́kọ́ mú báyìí. Ẹ̀yin ìyẹn wa, mú kí yín gbogbo bí kíbi tẹ́ lórí ọ̀fẹ́ tẹ́ tí ń wò wá lórígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé, pàápàá jùlọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, torí àwa lájọ lọ́rọ̀ báyìí. Ọ̀rọ̀ eléyìí ló kàn wá gbọ̀ngbọ̀n tá a dẹ̀ tètè gbọ́dọ̀ gbégbèsè. Now, olórí àjọ DSS ti sọ̀rọ̀ ń jò ní pé everybody defend ara ẹ̀. Ibi tọ́rọ̀ dé dúró báyìí, tá a bá ní tanra wa, gbogbo ẹ̀yin communities, gbogbo ẹ̀yin communities leaders, ẹ̀yin youth lágbègbè kọ̀ọ̀kan, àkókò ti tó everybody gbọ́dọ̀ dìde. Ẹ mọ̀ pé mo sọ nǹkan kan lọ́jọ́ tí mo ṣètò lórí ọ̀rọ̀ tọ́gá àjọ DSS. Ọ̀rọ̀ tí mo dẹ̀ sọ rèé, ó ní wípé a gbọ́dọ̀ defend ara wa, a gbọ́dọ̀ dúró. You must not be looking kí wọ́n pa ọ́, torí ẹni tó bá ti kú ní tiẹ̀ tán. Gbogbo pé àwọn ṣe káwọn èèyàn máa lò ayé èèyàn ti kọjá à ń tà ń sọ báyìí o. Gbogbo tó bá máa gba everybody láti secure ara ẹ̀, o gbọ́dọ̀ lọ ṣe to secure yourself. Bàbá àgbà kan náà tún sọ̀rọ̀ tí màá play fọ́nrán ẹ̀ tẹ́yìn èèyàn tá a jọ máa gbọ́ ogun tí wọ́n sọ. Ọ̀rọ̀ ẹ̀sìn kan tá à ń sọ yìí sìn, you must do what? You must defend yourself. Now, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí láti bí ẹ̀yin èèyàn, ẹ máa bá mi share ètò yìí, ẹ jẹ́ ó kan gbogbo àwọn èèyàn láa, pàápàá jùlọ gbogbo ibi táwọn ọmọ Yorùbá wà. Bó jẹ́ nínú group kan lẹ́rí táwọn ọmọ Yorùbá pọ̀ sí, ẹ ju ètò yìí síbẹ̀ kó kàn wọ́n lára, because information tá a mú wá yìí, ẹ jẹ́ kó kan everywhere lára, so that gbogbo tá à ń sọ yìí, torí ẹlòmíì kan rò pé we just come, àwọn ò kàn déédéé. Bá a bá ti rí nǹkan tó wọ̀ tí ń ká share pẹ̀lú àwọn èèyàn wa, we will never come online láti wá máa sọ tójú wa ò tó. Now, ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí. Ẹ máa gbọ́ o. APC party shut national secretariat Abuja after bandit killed abducted director. Ṣé ti gbọ́? Mo mọ̀ pé ẹ̀yìn kan ó ti rí ròyìn yẹn. Now, ẹni tí wọ́n pa yìí, ìkan nínú àwọn ọmọ Yorùbá ni. Wọ́n ti gbé sí, wọ́n ti jí alàgbà ìgbé sí, ó ti tó bí ọjọ́ bíi mélòó kan tí wọ́n negotiate, tí wọ́n ṣà negotiate. And according to information yìí tá à ń rí, wọ́n ní wọ́n ti pa alàgbà yẹn, bọ̀ àwọn tó jí alàgbà yẹn gbé òfu àwọn ẹbí àtàwọn tí wọ́n negotiate lára. Wọ́n dẹ̀ make sure pé negotiation yẹn ṣe kí ni, ó tẹ̀síwájú láì dẹ̀ mọ̀ wípé ẹni tí wọ́n gbowó ransom ẹ̀ wọ́n ti pa. Now, ẹ wá máa gbọ́ o. Recall that Adeniji, is a Yoruba man, was reportedly kidnapped about 2 months ago in Abuja and died in dens of his captors despite the payment of 50 million by the family and friends. Ẹ wá wọn gbọ́ o. Recall that Adeniji was reportedly kidnapped about 2 months ago in Abuja and died in the den of his captors despite the payment of 50 million by family and friends. Now, Sahara Reporters reported that his abductor had contacted his family to demand the sum of 350 million ransom for his release. Dr. Adekunle was appointed Director of Administration in APC National Secretariat, August 2024. The appointment was announced. Ibo ni mò ń lọ? Alàgbà tá à ń darúkọ yìí, alàgbà Adéníjì tá à ń dákọ yìí. Wọ́n ti ṣe kíni? Wọ́n ti pa á. Wọ́n ti rún lọ sọ́run alákejì. Now, ṣé ẹ wá rí ọ̀rọ̀ àwọn oní bandit tó ṣe bandit kò ṣe bandit yìí, ó lọ́wọ́ nú o. Ẹ má gbàgbé pé ogun tá a ti ń jà ńlẹ̀ Yorùbá láti ìgbàjọba Buhari, òun ló sì ń continue yìí o. Mo ti sọ nǹkan kan fún wa tẹ́lẹ̀. Ẹ máa rí pé agenda àwọn Fúlàní bandit yìí ó ti wà before kárẹ̀ Buhari ó tó dé. Ṣe rí gbogbo ìgbésẹ̀ tó ń gbèsè láàrin, Wọ́n ti plan ẹ̀ ti pẹ́, but they use the opportunity of Buhari láti wọlé sí wa lára. Ọ̀rọ̀ yẹn ló kan olóyè Sunday Ìgbòho tó fi dìde. Ṣùgbọ́n gbà tán rí pé olóyè Sunday Ìgbòho ń dí wọn lọ́wọ́, olóyè Sunday Ìgbòho kò jẹ́ kán ríṣẹ́ ṣe. That is the reason why tó jẹ́ pé wọ́n fẹ́ wọ́n lọ ká olóyè Ìgbòho mọ́lé, tó jẹ́ pé determination wọn lọ́jọ́ tá à ń sọ yìí ni pé kí wọ́n gbẹ̀mí lẹ́nu olóyè, kó tó di pé Ọlọ́run ọba mi Èdùmàrè ó kó olóyè Ìgbòho yọ. After àgbà tọ́lọ́run tó kó yọ tán, wọ́n lu ọgbọ́n àlùmọ̀ tí wọ́n wá lé Ìgbòho kó lù tán. Ẹ wá rí i pé àyè wá gbà wọ́n láti máa fulfill plan wọn. Ó ní gbogbo nǹkan tá à ń rí yìí sìn. Now, àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá kan wá jáde. Ìbàdàn náà fi ibùjókòó sí. Àwọn ẹgbẹ́ tí mò ń sọ yìí, àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá tó níláárí, tó lẹ́nu ní o. Ibi táwọn ọ̀jọ̀gbọ́n ńláńlá wà, àwọn ọ̀mọ̀wé, doctors, chartered accountant àtàwọn èèyàn ńláńlá bẹ́yẹn ni wọ́n wà nínú ẹgbẹ́ yẹn. Àwọn ní wọ́n wá kan intelligence tó tẹ àwọn lọ́wọ́ ó ní wípé àwọn Fúlàní ti ya bo gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, wọ́n ti rọ́ wọlé pẹ̀lú àwọn nǹkan ìjà olóró tó lágbára, wípé this is not the time fún anybody láti máa sùn tàbí láti máa mú ètò security agbègbè ẹ̀ kéèyàn mú lọ́kùnkúndùn. Ẹ má gbàgbé gbogbo bá ṣe ń pariwo tó wípé àwọn kinní ìmọ̀ ti wọlé, wọ́n wọlé sòǹdó, wọ́n fẹ̀mí àwọn èèyàn ṣòfò, Èkìtì kò síbi tó ṣèfúnlẹ̀ Yorùbá látàrí àwọn bandit ajínigbé, àwọn apani, àwọn ẹni bí wọ̀nyí. Ṣùgbọ́n kí ni ìgbésẹ̀ kan tó jẹ́ lááríjà tẹ́rí tíjọba gbé, pàápàá jùlọ àwọn gómìnà tí ń bẹ ńlẹ̀ Yorùbá? Bóyá mo rí wọn lẹ́ẹ̀kan tí wọ́n jọ ṣe meeting, lẹ́yìn ìgbà yẹn èmi ò rí lè rí nǹkan kan, èmi ò rí nǹkan kan tó tangible. Ìdí nìyẹn tá a fi ń pariwo báyìí wípé mọ́foko mi sọ̀nà, ọjọ́ kan la máa kọ́, mọ́ gba ẹ̀mí mi, àwa la máa dìde tá à ní jẹ́ káwọn kìíní ìgbẹ̀mí wa. Ẹ má gbàgbé, kí ni motive àwọn people yìí gan? Why tí wọ́n fi ya wọlé Yorùbá? Kí ni wọ́n wá ṣe? Now, ẹ jẹ́ mú nǹkan kan jáde. Àáfàá mùsùlùmí kan lókè ọya lọ́hùn ó sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta tí gbogbo ayé kan tiẹ̀ tí wọ́n ń condemn, tí wọ́n ń comment lórí ẹ̀ lórí social media. Kí dẹ̀ lọ̀rọ̀ tó sọ, ẹ̀yìn èèyàn? Ó ní í ṣe pẹ̀lú ẹ̀sìn. Ẹ má gbàgbé pé gbogbo àwọn ọ̀rọ̀ yìí ó ń lọ́ mọ́ra wọn, ó ń lọ́ mọ́ra wọn. Bí sàríà ṣe ń lọ, táwọn kan ń pariwo sàríà, làwọn bandit ṣe kíni ni wọ́n ń lọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ni wọ́n ń rọ́ wọlé wa. Bẹ́ẹ̀ náà látúrò jíṣẹ́ wọn kan tó ní ìtànàbí sọ àdíìtì gbogbo yẹn ò kàn tiẹ̀ yé mi, ṣùgbọ́n láríjà gbogbo tá a rí múnú gbogbo ohun tó sọ ni pé bẹ́ẹ̀ kan bá ti kú ònú ẹ̀sìn kan bọ́ sínú míì, wọ́n gbọ́dọ̀ pa ẹni yẹn ni. Ẹ wá mọ tó jọ mí lójú, àáfàá yẹn sì tó sọ̀rọ̀ lónìí tó tún defend ọ̀rọ̀ tó sọ bọ́ sáwọn DSS ò sí ìlú, DSS ò ṣe nǹkan kan. Èmi ò tí ì gbọ́ pé wọ́n ti mú alàgbà yẹn, wọ́n lò ní olórí àwọn ulamas. Mò ń bọ̀ ń sìn, màá gbé jáde tí màá ka àwọn nǹkan kan fẹ́yìn èèyàn lára. Ẹ̀yin èèyàn, ẹ máa ṣí ẹ fọ́nrán yìí. Ọ̀rọ̀ lẹ Yorùbá, bí nǹkan ibi tí nǹkan dé dúró, ẹ jẹ́ ń sọ kíní kan fún yẹ̀yin èèyàn. Òótọ́ ọ̀rọ̀ tó korò ni. Olóṣèlú ò rí tẹ́nibọ́dì rò báyìí. The only thing tẹ́lẹ̀ rí tí wọ́n ń ṣe káàkiri ni wípé wọ́n ti ń regroup ara wọn against 2027. Tẹ́ ẹ̀ bá gbàgbé lánàá, Idris Abdulkareem release orin kan. Orin tó release yẹn, kíákíá làwọn àjọ NBC tí wọ́n ní wọ́n ti sanction orin yẹn. Bí ọjọ́ bíi mélòó kan ló ń ṣẹ̀ṣẹ̀ release orin yẹn, ní ìṣú ọ̀pọ̀ orin yẹn ti ẹ̀kọ́ ṣẹ̀ kan. Kíákíá wọ́n ti gbégbèsè. Kí dẹ̀ ló sọ nínú orin yẹn? Ó sọ̀rọ̀ directly sáré ààrẹ Tinubu wípé ìlú ò fararọ. Kódà ó dákọ̀ Ṣèyí mẹ́ pé wọ́n Ṣèyí sọ fún bàbá ẹ o, ebi ń pa àwọn aráàlú o, wọ́n ń pa àwọn aráàlú o, ìlú ò rọgbọ o. Àwọn nǹkan tó sọ ń bẹ̀ nìyẹn. Kíákíá ìgbésẹ̀ ti wá látòkè. Wọ́n lórí yẹn, wọ́n gbọ́dọ̀ play ẹ̀ mọ́ lórí rédíò, wọ́n gbọ́dọ̀ play ẹ̀ lórí TV, pé wọ́n ti bá àwọn NBC ti bá orin yẹn. Ṣùgbọ́n lórí social media wa ń kọ́, ó wá ràn bí iná, bí ìgbà tó jẹ́ wípé wọ́n bá da wọ́n tún wọ́n da omi sínú iná tó ti kẹ̀, Àbí wọ́n da petrol sínú iná tó ń jó, bẹ́ẹ̀ ló ṣe rí. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní share fídíò yẹn. Now, ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Àáfàá tó wá sọ̀rọ̀, olórí ulamaasi tó sọ̀rọ̀, tó lẹ́ni tó bá kú ò bó bá bóyá òun ṣe mùsùlùmí ń bẹ́ẹ̀ ń sìn, ó wá kú òun ẹ̀sìn mùsùlùmí, ó ní kí wọ́n pa ẹni yẹn. Èyàn dẹ̀ lanu sọ adúrú ọ̀rọ̀ burúkú tó wúwo tó bẹ́ẹ̀ yẹn. Èmi ò mọ̀ gbọ́ pé DSS mọ̀ ti gbé ẹni yẹn. DSS ò mọ̀ tí ì ṣiṣẹ́. Kéèyàn lanu pé kí wọ́n pààyàn torí pé lòun ò ṣẹ̀sìn, ẹ̀ṣẹ̀ dandan ni. DSS ò tí ì ṣiṣẹ́ lórí ìyẹn o. Now, mò ń bọ̀ o. Ẹ rí i pé gbogbo ẹ̀ ṣe kí ni, ó ń wọnú ara wọn. Ìdí nìyẹn táwa ṣe ń ké gbàjarè, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á dìde. Gbogbo ọ̀nà tá a bá máa gbà, gbogbo àwọn tá a mọ̀ lálágbára ńlẹ̀ Yorùbá, let's come together, agbègbè ságbègbè, ìlú sílùú, kí meeting máa lọ, káwọn ọ̀dọ́ ó dìde. Ẹ má gbàgbé. Now, ẹ jẹ́ n kọ́kọ́ mú eléyìí wá fẹ́ yèèyàn. Àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá kan tó sọ̀rọ̀ nílùú Ìbàdàn tí wọ́n ní intelligence tó ti àwọn lọ́wọ́ ó lágbára lórí báwọn Fúlàní bandit ṣe ya wọ ilẹ̀ Yorùbá. Ẹ má gbọ́ o. Group raises the alarm over the terrorist bandit spillover into Southwest. That's the title of the news. Punch gbé, gbogbo ìwé ìròyìn ló ti gbé. Ẹ máa gbọ́ o. A leading non-governmental organization, Májẹ̀óbàjẹ́ Community Development Initiative, on Friday, lẹ́nìí gangan ni wọ́n raise alarm yẹn o, wípé intelligence tó ti àwọn lọ́wọ́ pé ó lágbára o, pa gbọ́dọ̀ gbégbèsè tó lágbára o. Wọ́n ń ké pè ìjọba pé kí ìjọba ó gbégbèsè bọ̀, mi ò sì rò pé ìjọba máa gbégbèsè. Ẹ má gbàgbé wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbà yẹn, Ṣèyí Mákindé náà sọ wípé àwọn ti gbọ́ wípé àwọn bandit ti ya wọ ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ wọ́n ń gba Òkè Ògùn wọlé. Ṣùgbọ́n ẹ bá mi bi gómìnà Ṣèyí Mákindé, ìgbésẹ̀ wo ni wọ́n ti gbọ́ náà ti gbé láti ìgbà tí intelligence yẹn ti tẹ̀ wọ́n lọ́wọ́? Now, eléyìí tó wá supersede tí gómìnà sọ ńgbà yẹn, wọ́n ló ti wá, ó ti kọjá bẹ́ẹ̀ sìn. Wọ́n làwọn bandit, terrorist bandit, they have spilled over into Southwest. Wọ́n ti yabo everywhere. Hey, nǹkan dé o. Ẹ máa gbọ́ o, ẹ máa jẹ́ máa ka ọ̀rọ̀ yẹn síwájú o. A statement by its chairman and secretary, Akintayo Akindeko and Ayo Oyerinde, respectively, in Ibadan, the Oyo State capital, expressed concern that the worsening insecurity in the northern part of Nigeria is steadily spilling into the southern states. Now, ẹ máa gbọ́ o. Ṣe níbi tá a bá dé yìí, Ọlọ́run á jẹ́ a máa rí àwọn suicide bomber. Torí ẹ̀ ló fi jẹ́ pé ìpínlẹ̀ Èkó, security ibẹ̀, ẹ mọ̀ pé ìpínlẹ̀ Èkó lè rò pọ̀ jù sí Nàìjíríà. Bí èèyàn bá rìn lọ gan báyìí, èèyàn gbọ́dọ̀ máa wo ẹ̀gbẹ́, kó máa wọ̀ tó, kó máa wò sí ni, because you don't know who is who. Àwọn ẹgbẹ́ yẹn ló ń sọ̀rọ̀. Wọ́n ní wọ́n ti ya bolẹ̀ Yorùbá. Kí wá lọ̀nà àbáyọ? Ìgbésẹ̀ wo la máa gbé tá a máa fi ṣẹ́gun àwọn people yìí? Ẹ wo ọdún tí wọ́n ti ń bá wọn fà lókè ọ̀yà, bó kàn tiẹ̀ jẹ́ báwọn olórí wọn náà lókè ọ̀yà wọ́n mọ̀ ń pa ẹ̀, ìyẹn ò dẹ̀ kàn wá. Ṣùgbọ́n n tó kàn wá nílẹ̀ tiwa, n tó kàn wá ní orílẹ̀-èdè tiwa, n tó kàn wá ní ilẹ̀ bàbá tiwa tí ṣe ilẹ̀ Yorùbá, tá a fi nígbà àwọn ẹni bí yìí láàyè kí wọ́n balẹ̀ tiwa jẹ́. Now, ẹ jẹ́ n tẹ̀síwájú nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n fi síta. Ẹ máa gbọ́ o. The group lamented that while initial migration from the north included refugees and economic migrants, the situation has now deteriorated to include the movement of the bandits and hardened terrorists into southern forests and communities. Ẹ máa wá gbọ́ o, kì í wá ń ṣe pé àwọn bandits kúẹ́kúẹ́ o, wọ́n láwọn ògbóǹtarìgì bandits, àwọn olórí wọn, wọ́n ti ń yabolẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá, kí lọ̀nà àbáyọ? Ọ̀nà àbáyọ ni pé ká fọwọ́sowọ́pọ̀ ní àkókò yìí. Àkókò tá mọ̀ bára wa jà tàbí tá mọ̀ búra wa kọ́ nílé yìí. This is the right time to sit down together. Bẹ́ẹ̀ni, to rally round ourselves láti agbègbè ságbègbè, street by street, ìlú délùú, ká wá fọwọ́sowọ́pọ̀, ká gbé ètò ààbò tó lágbára, ká gbé kalẹ̀.
Gbogbo àwọn inú igbó wa, ká secure ẹ̀ fúnra wa. Gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò tá a ní, ṣe bá ní pé wọ́n ló OPC sì ń bẹ. Ààrẹ Gani Adams, ibo lẹ́wà pẹ̀lú gbogbo tí wọ́n ń sọ yìí? Ààrẹ Ọ̀nà Kakanfò mọ̀nà pé yìí olórí ogun ilẹ̀ Yorùbá. Kí ni ìgbésẹ̀ tẹ́yìn ti gbé? Àbódìgbà tí gbogbo ẹ̀ bá dojúrú tán? Àbí sọ́dìgbà tí gbogbo ẹ̀ bá dojúrú tán, àwọn ọmọ dúró dè ìjọba? Ó dìgbà tó bá tó wá di pé wọ́n ń pààyàn bí ẹni ń pa díẹ̀ látò gbé ìgbésẹ̀. Intelligent tó lágbára làwọn ẹgbẹ́ yẹn fi síta. Reason gan nìyẹn tí mo fi jáde síta pé we have to share this information with our people. Ẹ̀yin èèyàn tẹ́ bá rí fọ́nrán yìí, ẹ máa share ẹ jẹ́ ọ̀rẹ́ dáadáa kó kan gbogbo àwọn ọmọ Yorùbá la. Both Èkìtì ní o, Oǹdó ní o, Ọ̀ṣun ní o, Ògùn ní o, ìpínlẹ̀ Èkó ní o, part of the Kwara, part of the Kogi, torí àwọn ọmọ ìyá wa ní bẹ ní gbogbo àwọn ìlú yẹn. Àwọn ibo ni wọ́n ń gbà wọlé? Ẹ máa rí pé mo sọ nǹkan kan, ibi tọ́rọ̀ bá a ṣe fẹ́ mú ètò ààbò alákòókò dùn sìn, ìjọba ò ṣe dúró, ìjọba ò ṣe dúró dé o. Election eré bọ́n ṣe fẹ́ rí tí wọ́n máa rí elect wọn ní 2027 ni wọ́n ń sá kiri, wọ́n rí anybody rò. That is why we have to stand up for ourselves. Àbáfẹ́kọ̀rọ̀ wa dàbí tó ń ṣẹlẹ̀ ní Benue ni. Ṣe bẹ́ẹ̀ rí tú tí wọ́n ń pa, bí wọ́n ṣe ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò bí ẹni pa ẹran, wọ́n pa wọ́n nípa àká. Ṣé yẹn láwàá dúró dè kó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá? Ọlọ́run ní jẹ́. That's why we have to stand up. Ìgbòho must come home. Kí gbogbo àjọ jókòó ká strategize bá a ṣe fẹ́ ṣẹ́gun àwọn ọ̀tá. Target àwọn people yìí ni wọ́n fẹ́ gbalẹ̀ ní, kò sí nǹkan kan tó jù yẹn lọ. Wọ́n rílẹ̀ wa nílé ọlọ́ràá, ó ti ràn mọ́ wọn lójú ti pẹ́. Ìjọba òrógun wọn ṣẹ́ látijọ́ yìí. Technically, systematically, wọ́n wá ń spread ara wọn káàkiri. What is motive behind that? Technically, ẹ̀rí pé wọ́n ń pa àwọn àgbẹ̀, wọ́n ń pa àwọn villagers gbogbo. Wọ́n fẹ́ ṣe kíni? Wọ́n fẹ́ gbalẹ̀. Àṣírí tó wà ń bẹ̀ nìyẹn. That's why tá a ṣe gbọ́dọ̀ dákẹ́. Bá a bá dákẹ́ irú àsìkò yìí á gbé. Ẹ jẹ́ máa tẹ̀síwájú o. We are seeing a steady flow of terrorists dislodged from northern Nigeria, Niger, Chad and Mali. They either hid in the forest or operate openly among economic migrants who engage in informal work. If therefore commensurated with the families affected by various incidents across the country, citing the 2024, àwọn ìyẹn kẹtẹ̀ tí 2014 Chibok, gbogbo ẹ̀, ẹ wo bí wọ́n ṣe gbò bá dìbẹ̀ yẹn gbà yẹn. Ṣé tí Chibok tún gbọ́dọ̀ ṣẹlẹ̀ ńlẹ̀ wa? That's why tá a ṣe tá à ń ranjú, tá à ń pariwo, tá à ń láàgùn yìí. Gbogbo agbègbè ságbègbè, street by street, ìlú sílùú, ìgbèríko sí gbèríko, let's come together. OPC, ẹ dìde. Yes, àbí ṣé irú àsìkò láàkọ́ lásọ̀kọ́ à ń dóde ìjọba pé a gbọ́dọ̀ gbàṣẹ lọ́wọ́ ìjọba o ká tó lè bá àwọn ọ̀tá wa jà? Ṣùgbọ́n àwọn ọ̀tá, àwọn tí wọ́n fẹ́ pa wá, àwọn tí wọ́n fẹ́ gbalẹ̀ tiwa, àwọn ò gbàṣẹ lọ́wọ́ anybody o. They operate freely. Olórí àjọ DSS dẹ̀ ti sọ̀rọ̀ pé defend yourself. Bó o la ṣe máa defend ara wa? Bàbá yẹn pèdè kan lọ́jọ́ yẹn pé tẹ bá ti rá wọn elite láàrin tẹ ti kóra yín jọ, ẹ wá sọ́dọ̀ àwọn, àwọn ò fún yín ní license àwọn nǹkan kan tẹ́ ẹ máa máa gbé tẹ́ fi defend ara yín. Now, àfáàrí àwọn tí wọ́n ń pera wọn lẹ́ni Ọlọ́run ló lẹ́nu tó bá ti kú ònú ẹ̀sìn kan, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́. Islamic cleric defend death penalty for whoever change religion. Ẹ jẹ́ n ka díẹ̀ fún yín bẹ́ẹ̀. An Islamic cleric and the national chairman of the Council of Ulamas, Dr. Ibrahim Jalingo, has endorsed the death penalty for religious faithful who renounce their religion. Ẹ̀yin náà mọ̀ gbọ́. Kí ló bí yẹn wá? Kí ló bí pé téèyàn kan bá ti fẹ̀sìn ilẹ̀, wọ́n gbọ́dọ̀ pa? Ẹ wà wá atrocities tó tí wọ́n ń commit lókè ọya náà tí nǹkan kan ò lè ṣẹlẹ̀ lé lórí. Sáwọn eléyìí láwàá jókòó tì lálà ń ṣe wọ́n Nàìjíríà? Àwọn tẹ́mi èèyàn ò jọ wọ́n lójú, tí wọ́n ti gbà wípé whatever we are doing, humanity must be the first. Humanity comes before religion.
Humanity lórí gbogbo nǹkan tá a bá ń ṣe. Ṣùgbọ́n àwọn eléyìí tí wọn kò kàn wọ́n. Kí ni motive tí yẹn bá kú ònú ẹ̀sìn kan sẹ́sìn kan ẹ pa èyí ni ẹ máa gbọ́. Irú máa yìí dẹ́ ń sọ̀rọ̀ ẹ̀wọ̀n tó incite bí ṣé kò sí DSS ìlú mọ́ ni? Ṣó yẹ kí irú máa yìí sì tún lè jáde lé ní ó tún kọ́kọ́ sọ̀rọ̀ bóyá bí ìjẹta àbọ́jọ́ wo, ó tún wá jáde lé ní again tó ń defend ọ̀rọ̀ yẹn. Ibo làwọn ẹ̀ṣọ́ aláàbò wà? Bó bá jẹ́ lẹ́sìn kan ló sọ eléyìí, ṣé wọn ò ti ní gbé e? N tá à ń pariwo nìyẹn pé wọ́n Nàìjíríà wa ó ń fẹ́fọ́ àwọn kan jà àwọn kan lọ, kò pé wa. The only permanent solution bá ṣe máa ń sọ right from the beginning ó ní wípé kọ́lọ́múdọ́mù yẹ ẹ̀ gbé. Àwọn tí wọ́n believe nù wípé káwọn máa para ìwọ̀n, káwọn máa para wọn, kí wọ́n dúró. Tí wọ́n believe pé ẹni tó bá tí ò bá ti ṣẹ̀ṣẹ̀ àwọn káwọn pa wọ́n, kán dúró kán máa para wọn. Àwa tá a dẹ̀ gbàgbọ́ nù tolerance wípé kí mùsùlùmí ó ṣe tiẹ̀, kẹ́lẹ́sìn àbáláyé ó ṣe tiẹ̀, kí Kìrìsìtẹ́nì ó ṣe tiẹ̀, káwa náà dúró lọ́nà kan. Àwa tí àyè para wa torí ẹ̀sìn, tí àṣà wa jọ lójú, tí ìwà ọmọlúwàbí jọ lójú, ká dúró lójú kan, ká dúró lójú kan. Pàpàǹbarì wàá rèé, bàbá kan wá sọ̀rọ̀ kan lónìí. Bàbá yẹn bíi pásítọ̀ àbí nǹkan kan ni bàbá yẹn. Bàbá yẹn náà sọ dẹ́ndé ọ̀rọ̀. Ẹ̀yin èèyàn máa fi fọ́nrán yẹn sí nísìn tẹ́mọ̀ wò kí wàá máa gbọ́n tí bàbá yẹn ń sọ. Bàbá yẹn dé lẹ́kọ̀ọ́ kan, ó ní tọ́rọ̀ bá ti dójú ẹ̀, òun gan ti ṣe tán báyìí. Kó ń bàbá náà ó gbé báíbù lẹ̀, òun máa dira pẹ́ẹ́n tó bá fẹ́ dira kan wá, ìwọ tó bá sì mọ bó ṣe máa dira fún yàn, kí gbogbo Yorùbá fọwọ́sowọ́pọ̀, kán mọ́ gba orírun wa, kán mọ́ pa wá. Because tó bá ti di pé wọ́n ń pa àwọn èèyàn kúrò lórí ilẹ̀ ń sìn, kí ló kù? Inheritance wa, wọ́n fẹ́ fagídí gbà á, wọ́n fẹ́ pa wá lásàrún. Tíyẹn bá dẹ̀ ti ṣẹlẹ̀, ṣe ti mọ̀ pé wọ́n ń gbìyànjú láti pa ìran wa run nìyẹn. Tó bá wá yá ìlú bí wọ́n tí ó bá fi tó in the next 20 years, ká máa fi àwọn ìlú wa pìtàn, kán máa claim ẹ̀. Má gbàgbé ó ti ṣẹlẹ̀ láwọn ìlú kan láfíríkà, even òkè ọya lọ́hùn, ṣe bá Haúsá ni wọ́n, bó o wá ní àwọn Fúlàní ṣe dominate òkè ọya lónìí, ṣe bí wọ́n ṣe slack nìyẹn tí wọ́n fẹ́ gba gbogbo ìdajì òkè ọya tí wọ́n gbà mọ́ wọn lọ́wọ́ tán. Sáwa náà tún wá gbọ́dọ̀ ranjúlẹ̀ kí n tó ti ṣẹlẹ̀ rí, tá a mọ̀ tó ti ṣẹlẹ̀ rí, kó tún wá repeat ara ẹ̀ lórí ara wa. That is why all of us, we have to rise. Ibì kan gan bẹ́ẹ̀ nù Báìbù, wọ́n ń pe máa nǹkan ní Nehemiah. Ó dìde, ó lọ jà ńlú ẹ̀, ó di ìlú ẹ̀ tí wọ́n wó, ó lọ bẹ̀, ó lọ tún kọ́. This is the time for all of us as a Yorùbás to rise up. Ká mọ́ gbà wọn ọ̀tá láyè láti pa wá run, láti pa wá rẹ́. Ẹ̀yẹ́ wo olóṣèlú tí wọ́n pa yẹn, òun ti kú tiẹ̀. Tí gbogbo náà bá ti ń dìde ni tí wọ́n ti ń lẹ́nu pé ẹja ṣe báyìí, ọ̀nà báyìí ní ẹja rìn, ọ̀tọ̀ lòṣèlú, ọ̀tọ̀ lẹ̀yà, pé ẹ̀yà wa òun gangan ni kókó, òun ni first. Tí ò bá sí Yorùbá, kò sí tí ń jóṣèlú, kò sí tó máa jólóṣèlú ọmọ Yorùbá. Kákọ́ defend ara wa, but none of them tí wọ́n rọ̀rọ̀ wa rò. The only thing tí wọ́n ríro ní ambition, how to achieve or how to become a so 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 bóyá governor ní àbí nǹkan kan, or how to gain a political appointment. Ẹ máa rẹ pé that's the only thing tó jẹ wọ́n lógún. Àkókò rèé fẹ́mi àtiwọ́ láti dìde. Àkókò rèé fẹ́mi àtẹ̀yin láti dìde. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ láéláé. Gbogbo ẹni bá lóun ó balẹ̀ Yorùbá jẹ́, Ọlọ́run Elédùmarè yóò tẹ gbogbo wọn rì láṣẹ Ọlọ́run. Ẹ̀yin èèyàn, mo kàn ní kí n sáré mú eléyìí wá fún yín ni bí awareness. Mo sì ń bọ̀ wá ṣe live show tẹ́yìn èèyàn máa pè, tá a pè gbogbo àwọn ìgbésẹ̀ tó bá yẹ ká máa gbé, tá a mọ̀ bá ṣe máa gbé. Ṣùgbọ́n fọ́nrán eléyìí, ẹ jẹ́ wọ́n rìn dáadáa, ẹ bá mi share ẹ̀ àti gbogbo bí kíbi tí a bá lórí Facebook lẹ́ni share ẹ̀, share ẹ̀, bó jẹ́ WhatsApp contact àwọn táwọn ọmọ Yorùbá lẹ ní group, gbogbo ọmọ Yorùbá tẹ ní, ẹ jù síbẹ̀, ẹ jù síbẹ̀. Lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá ò sì ní dàrú. Ibi tá a rí mọ́ rèé lórí apá àbí ẹ̀. Tó bá tó dìgbà míì, á tún mú tuntun wá fẹ́yìn èèyàn wa. Ẹ ṣeun tẹ̀ ń wò wá, ẹ kú gbogbo ìgbà wa. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ìgbà tí ilẹ̀ Yorùbá bá dé tán, ẹ̀yin àtàwa àjọ jèrè ẹ̀ ní lágbára Ọlọ́run. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London,
Wọ́n ń gbọ́ wa.
àní lamẹ́ríkà o,
Wọ́n ń gbọ́ wa.
ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora, Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Wọ́n ń gbọ́ wa. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.